Ìbà fún Ọlọ́run Olódùmarè, ọba tó ga jù ayé, Ọlọ́run tó ga jù ọ̀run lọ. Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba tó ń rí gbogbo ojú tójú kan ò lè rí ọ, nítorí pé ẹ̀yin lòdùmarè, ẹ̀yin lòṣùmarè. Alálẹ̀ nínú sánmọ̀ òde ọ̀run, ọba alágbára lórí ayé, ọba tó ga jù ayé, Ọlọ́run tó ga jù ọ̀run lọ. Arúgbó ọjọ́ ìbà, Ọlọ́run àkọ́kọ́ ọba, Ọlọ́run kẹyìn ìbà, Ọlọ́run tó hàn tó ń jẹ́ Ọlọ́run Olódùmarè, mo ṣèbà ọ́ lónìí. Ìbà yín, ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ̀tẹ́ ẹsẹ̀, ìbà gbogbo àgbààgbà lórí ilẹ̀, ìbà gbogbo ẹ̀yin abiyamọ ayé lápapọ̀. Lénìí mo bẹ̀bẹ̀ níwájú ìtẹ́ yín. Àdúrà mi, ẹ̀bẹ̀ mi síwájú yẹn jẹ́ ó jẹ́ ìtẹ́wọ́gbà. Gbogbo ọ̀rọ̀ tí n bá sọ jáde lénìí tó bá bá etí ọ̀tún wọlé, Olódùmarè, ọba mi Òdùmarè, ọba mi Òṣùmàrè, má jẹ́ ń ṣìwé, má jẹ́ ń ṣìsọ, má jẹ́ kí etí kó ṣì mí gbọ́. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápò ńlá afapóyẹrí, ọlápò ńlá alápò òkà, má jẹ́ ó lanu mẹ̀jẹ̀ mi àti gbogbo olólùfẹ́ mi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe mi, àṣà mi, kó tó di pé màá máa lọ sórí ètò ẹ̀kọ́, bá mi tẹ̀lé national anthem ilẹ̀ Oòduà, ẹ máa bá mi ká lọ báyìí.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fún wa orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fàyè ọ̀la. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú gbogbo ire àtohun tó dára. Bọ́ sípò ẹ̀tọ́ ẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ó ṣé Ọlọ́run, ọba àlèwí ayé, ọba àlèwí ọ̀run, ọba tó dá ayé, Ọlọ́run tó dá ọ̀run, Ọlọ́run àkọ́kọ́ lórí ilẹ̀, Ọlọ́run àkọ́kọ́ nínú ayé. Ìwọ ni mo tẹríba sí ìhà rẹ ní wákàtí ọ̀wọ̀ nítorí pé ìwọ lọ́lọ́run mi. Kò sẹ́ni tí mo lè júbà fún tí ò bá ṣe wọ Ọlọ́run Olódùmarè. Kò sẹ́ni tí mo lè yìn tí ò bá jẹ́ wọ ọba mímọ́, ọba tó ń jẹ́ Olúwa. Àdúrà mi lénìí, Ọlọ́run Olódùmarè, mo gbà á ní àdúrà síwájú pé gbogbo olólùfẹ́ mi tó ń bá mi share program yìí, tó ń bá mi wò, tó dúró tì mí, tí ò jẹ́ gbogbo àwọn èjìká tí ò jẹ́ kí bùbá mi kó yẹ̀ lulẹ̀, àti gbogbo olólùfẹ́ èyí tó ń wò mí ní kọ̀kọ̀, èyí tó ń wò mí ní gbangba. Mo gbà á ní àdúrà lénìí pé ẹni tó ń torí àyànmọ́ rẹ, tó ń torí ẹ̀ ń bá ẹ jà, Olódùmarè, ọba mi Òdùmarè, bá mi bá wí lénìí. Gbogbo ẹnikẹ́ni, ìṣọkùnrin, ìṣobìnrin tó ń bínú nípa ẹ láti fi àyànmọ́ rẹ bá ọjà, Ọlọ́run lónìí bá mi gbógun tonítọ̀hún. Àdúrà gbogbo wa gbà, àárí owó fi ṣe é, ògo Ọlọ́run abúyọ nínú ayé gbogbo yín àtèmi àtẹ̀yin. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, ẹ kú ọjọ́ gbogbo bí ọdún. Àánú Ọlọ́run tó kún ṣọ́ṣọ́ á wọnú ilé tọ̀ yín, ògo yín á búyọ, àánú Ọlọ́run á jáde nínú ayé yín.
Àánú Ọlọ́run á bú jáde nínú ayé yín, lórí ọmọ yín, lórí aya yín, lórí ọkọ yín, nínú iṣẹ́ yín, nínú ọ̀nà yín. Àánú Ọlọ́run á farahàn yín. Bó ṣe máa rí nìyẹn pẹ̀lú àṣẹ Ètòdùmarè. Àmín. Mo wá kí gbogbo yín ní àpapọ̀ pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kú ọjọ́ gbogbo bí ọdún. Ìgbéga Ọlọ́run adébáyín, ojúrere Ọlọ́run á wò yín. Àánú Ọlọ́run èyí tó yè kooro, èyí tó kún ṣọ́ṣọ́, awọnú gbòòrò yín. Mi ò ní wẹ́nikẹ́ni nínú yín tì. Ajá ní jámọ́, ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Ikú ò ní já gbogbo yín, àìsàn ò ní yà yín. Àpèpá ayé, àgádágodo kú, àgádágodo àìsàn kò ní jẹ́ titi yín, kò ní jẹ́ titi mi. Á gbiná lójijì pẹ̀lú àṣẹ Tòdùmarè. Mo kí gbogbo yín lápapọ̀. Ya wa Ṣáàlì Adébárí, mo kí ọ. Oyèwọlé Ọlásùnkànmí, ẹ káàbọ̀ sórí ètò. Oyèlọlá Wahab, ẹ káàbọ̀ sórí ètò. A sì ń retí ẹ̀yin èèyàn, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọlé iná, ẹ káàbọ̀ sórí ètò. Àgbéga Ọlọ́run, ojúrere Ọlọ́run á dúró tì yín láyé, á dúró tì yín lọ́run. Ẹ ní wàkísà kẹ́yìn aṣọ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápò ńlá, alápò òkà kò ní lanu mẹ̀jẹ̀ yín. Ọmọ aráyé ò ní fẹ̀jẹ̀ yín bòrìṣà pẹ̀lú àṣẹ Tòdùmarè. Ire owó, ire ọmọ awọnú gbòòrò yín, awọnú ọ̀dẹ̀dẹ̀ yín, lórí ọmọ yín, lórí aya yín, lórí ẹbí yín. Ògo Ọlọ́run tó kún ṣọ́ṣọ́ á búyọ nínú ayé yín pẹ̀lú àṣẹ Ọlọ́run tó dára jù. Mo kí yín pé ẹ kúrọ̀lẹ́ lénìí. Lénìí, mo ní ìgboyà ní ẹja fi ń jẹ ẹja sanra. Ìgboyà. This is the part 3. Ìpele kẹta lélẹ́yìí lórí ẹja ló máa ń jẹ ẹja sanra. Ìpele kẹta lélẹ́yìí. Mo lérò pé mo ti ṣàlàyé ẹja tó ń jẹ́ shark. Lénìí, àkúrò àkútà ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Lẹ́yìn yẹn, mo wá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn ló ń jẹ wá, ló ń fi wá kọ́lé, ló ń fi wá ní kọ́ńpìn, ló ń fi wá ṣe ìgbésí ayé wọn, tó jẹ́ gbogbo àwọn mẹ̀kúnnù afọwọ́lẹ́rán báyà ń wò wọ́n, ló fi ń fi wá tàfàlà, ló fi ń ṣe ohun gbogbo tó wù wọ́n sí wa. Ṣùgbọ́n ó tó àkókò ìpeniníjà lélẹ́yìí, ó tó àkókò fẹ́mi pẹ̀lú yín. Gbogbo ọjọ́ tó bá ti pèpè ńlá, ìbá àṣọ̀sán, ìbá àṣòru ni màmá bá pèpè pé òmìnira, total freedom fún òmìnira ilẹ̀ Yorùbá dé, kí gbogbo wa ká dìde, àtonílé àti àlejò, àti ọkùnrin àtobìnrin, kí gbogbo wa ká dìde. Òun ni mo ṣe ń polongo lọ́sàn-án tí mo ń polongo lóru. Òun ni mo ṣe ń polongo láàárọ̀ tí mo ń polongo láṣálẹ́. Òun ni mo ṣe ń sọ yí pé kí gbogbo wa ká má sùn tẹ́tẹ́rẹ́, ká má ṣe wà lórí ìpè nìkan tàbí lórí program nìkan. Báwa ṣe ń gbójú jáde tá à ń sọ̀rọ̀ jáde yìí, mo ń bẹ gbogbo onílé, mo ń bẹ àlejò, mo ń bẹ ọmọ bíbí ilẹ̀ Yorùbá ti lé tó kó, ìbáàjẹ́ nídìílé ìyá ló fi kan Yorùbá, ìbáàjẹ́ bàbá pẹ̀lú màmá ló jẹ́ Yorùbá nínú ìran ẹ̀. Mo ń bẹ̀bẹ̀, mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo yín. Total freedom la fẹ́. Total freedom náà òun ní òmìnira tí kìí ṣe omi ìnira. Gbogbo ìgbà tó bá ti pèpè fún àtèmi àtiwọ́, gbogbo yín la fẹ́ kí gbogbo wa kájọ jáde, kájọ gba ògo wa kó lọ́wọ́ amúni arógo ẹni dojú ògo ẹni balẹ̀. Alákọ̀ọ́kọ́, òjò ló máa ń lé òjò ayé yìí, òun ló máa ń lé ìràwọ̀, òun ló máa ń lé òṣùmàrè wọlé. Òṣùmàrè àwọn ẹni ibi tó tàn sórí òkè yìí, òṣùmàrè àwọn ẹni ibi tó tàn sórí òkè, òtùmàrè bí àwọn ẹni tó tàn sórí òkè yìí, Ọlọ́run Olódùmarè bá wa rọ̀jò bínú lé wọn lórí, kó bá wa lé wọn wọlé, nítorí pé òjò ló máa ń lé òṣùmàrè wọlé. Àwọn ajẹni, àwọn ẹja ńlá, ìgboyà ní àwọn ẹja ńlá yìí tó fi ń jẹ ẹja kéékèèké, tó fi ń ṣọ́ra. Wọ́n fi ọlọ́pàá ń róra, wọ́n fi army róra, wọ́n fi DSS róra, wọ́n fi tọ́ọ̀gì wọ́n fi ń róra.
Ṣùgbọ́n lẹ́ni mo pa á láṣẹ lọ́rọ̀ lọ́lá Ọlọ́run Olódùmarè, Ọlọ́run àkọ́kọ́, Ọlọ́run kẹyìn, Ọlọ́run tó hàn, Ọlọ́run tó pamọ́, òṣùmàrè wọn tó tàn sókè, Olúwa bá mi rọ̀jò bínú rẹ̀ lé wọn lórí, kán wọlé tipátipá. Kí ògo àwọn ọmọ adúláwọ̀ ọlẹ̀ Yorùbá, ọmọ kóòtù kórọ̀, àwọn ọmọ ilẹ̀ Ifẹ̀, nítorí ilẹ̀ Ifẹ̀ ó ju Yorùbá lọ. Ilẹ̀ Ifẹ̀ ló dé Ghana, ilẹ̀ Ifẹ̀ ló wọ Sierra Leone, ilẹ̀ Ifẹ̀ ló wọ Abidjan, ilẹ̀ Ifẹ̀ ló wọ Burkina Faso, ló dé Togo, ló dé Republic of Benin. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Ifẹ̀, kí Ọlọ́run Olódùmarè tó ga jù ayé tó ga jù ọ̀run lọ, kó nawọ́ bínú ẹ̀ sí Òṣùmàrè tí ò jẹ́ kí ògo ẹ̀yin ọmọ ilẹ̀ Ifẹ̀ kó jáde, kọ́lọ́run bá fi òjò bínú lé wọlé lójijì pẹ̀lú àṣẹ rẹ̀ Ọlọ́run Olódùmarè. Nítorí wọ́n ń ṣe wá ṣíkaṣíka, wọ́n ń ṣe wá rédèrèdè, wọ́n ń ṣe wá bíi pé àjẹ́ èèyàn, wọ́n ń ṣe wá bíi pé àwúlò, wọ́n ń ṣe wá bíi pé ẹni tí ò níyè nínú, wọ́n ń ṣe wá, wọ́n ń gbé wa mì bíi kàlùkàlù tó ń gbé owó mì. Òun ló fi jẹ́ pé gbogbo ògo àwọn ọmọ ilẹ̀ Ifẹ̀, nítorí ilẹ̀ Yorùbá ó níbi tí ilẹ̀ Yorùbá dé láti inú ilẹ̀ Ọ̀yọ́, ó níbi tó dé, ṣùgbọ́n ilẹ̀ Ifẹ̀ òun ló kó gbogbo ilẹ̀ Yorùbá papọ̀. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Ifẹ̀ nílé lóko, lóbìnrin lọ́kùnrin, lọ́mọdé àti lágbà, ìbáà ṣe ìdílé ìyá ló fi kan ilẹ̀ Yorùbá tó ń jẹ́ ilẹ̀ Ifẹ̀, ìbáà jẹ́ ilẹ̀ Yorùbá ló fi kan, ìbáà jẹ́ ìdílé bàbá rẹ ló fi kan Yorùbá tó ń jẹ́ ilẹ̀ Ifẹ̀, gbogbo àwọn ọmọ ilẹ̀ Ifẹ̀, Ọlọ́run Olódùmarè atóbijù, ọba ayérayé, àwọn ẹja tó ń náwọn yóò máa jẹ wá sanra yìí, Olúmọ́à o, Olódùmarè, Òṣùmàrè ni wọ́n lójú ọ̀run, bá wa fòjò bínú rẹ̀ lé wọn wọlé lójijì. Nítorí pé àyànmọ́lélẹ́ kádàrá wa làwọn ọmọ ayé nọ́gbà lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Ifẹ̀. Kádàrá wa òun ní kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Ifẹ̀ lápapọ̀, kí gbogbo wa ká jáde tilétilé, ká jáde tọ̀nàtọ̀nà láti gba ògo wa kó lọ́wọ́ Òṣùmàrè tó tàn tí ò jẹ́ kí àwọn ọmọ ilẹ̀ Ifẹ̀ rí ògo wa lò. Kí Ọlọ́run Olódùmarè kó yọ dẹ́, kó fi òjò ná àrà mi ọjọ́, kó fi lé Òṣùmàrè wọn wọlé lójijì. Wọ́n ní bí àrá bá pagí apá fínfín, wọ́n ní bí ẹ̀bìtì bá peku apá tìyẹ́tìyẹ́. Gbogbo Òṣùmàrè tó yọ lókè tí ò jẹ́ kí ògo ilẹ̀ Yorùbá kó búyọ, Ọlọ́run Olódùmarè ọba mi Òdùmarè, Ọlọ́run Olódùmarè ọba mi Òṣùmàrè, Ọlọ́run Olódùmarè ọba mi Òdùà, bá wa sọ̀kalẹ̀ lójijì, fìbínú rẹ̀ rọ̀jò náà jáde sí wọn, kó lé wọn wọlé lójijì. Nítorí wọ́n gbójúlé ọkọ̀, wọ́n gbójúlé bọ́n tó fi ń yíra wọn po, wọ́n gbójúlé ọlọ́pàá, wọ́n gbójúlé DSS, wọ́n gbójúlé army, wọ́n dẹ̀ gbójúlé owó agbára ìjọba. Òun náà fi ń ṣe wá ṣìkàṣìkà, réborèbo, jágajàga, ṣìkàṣìkà, rédèrèdè, ṣìkàṣìkà náà ń fi wá ṣe. Mo wá ń sọ pé ní àkókò yìí, ó tó àkókò, ó tó gẹ́, àtèmi àtiwọ àtonílé àtàlejò, Ẹja tí ẹja shark tàbí àkúràkútà, àwọn olóṣèlú, àwọn olówó, àwọn ọba tó ń fi ọlá àwọn ọmọ Yorùbá, ọmọ lẹ́fẹ̀, tó ń fojú wa gbolẹ̀, Olúwa o, dìde lójijì, sára mi ọjọ́ rẹ lu gbogbo agbára ni, kí àwọn ọmọ Yorùbá, kí ìmọ̀ wa kó lè ṣe ọ̀kan, kí ẹnu wa kó lè dúró láti lè gba ògo wa padà. Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Gbogbo ẹja burúkú tó ń jẹja sanra, gbogbo ẹja tó daṣọ borí, tó ń dún màhuru màhuru mọ́ gbogbo ọmọ lẹ́ẹ̀fẹ̀ lẹ́ni, Olódùmarè bá wa run wọ́n tinátiná. Nítorí pé ìyà pọ̀. Mo ń wo fídíò kan lẹ́ẹ̀kan, ó dà pé màmá náà send fídíò yẹn sọ́dọ̀ mi bí tí mo wò ó, tó didi ọmọkùnrin lọ sóòrẹ̀ lórí bíríìjì tó wá fò, ọrùn ẹ̀, okùn tó gbé wálẹ̀ yẹn, okùn yẹn máa ti kán ọrùn ẹ̀ arákùnrin yẹn ńgbà tó máa sọ ọ́ kalẹ̀. Kí ló lè tó yẹn nínú ayé? Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè, gbogbo àwọn tó dà wá lédèrú, gbogbo àwọn tí ò jẹ́ ká rí ilẹ̀ Yorùbá yìí gbà, gbogbo àwọn tó ń dún màhuru màhuru tàbí tó ń gbọ̀tún tó ń gbòsì lábẹ́lẹ̀, tó ń fa ìrìn àjò yìí sẹ́yìn, Olúwa fà wọ́n sẹ́yìn. Olúwa sọlé wọn di ahoro, sọná sí ọ̀dẹ̀dẹ̀ wọn. Agbára ewé náà ní jẹ́ kó dojú ìjà kọ wọ́n, agbára egbò náà ní jẹ́ kó dojú ìjà kọ wọ́n, agbára owó náà ní jẹ́ kí owó wọn kó di òfò. Adínilọ́wọ́ ni wọ́n. Olódùmarè wọlábẹ̀, bá wa dìde lọ́sàn-án, bá wa dìde lóru, yọ̀dà rẹ tinátiná, jẹ́ kí alálẹ̀ ilẹ̀ Yorùbá kó yọ̀dà ẹ̀ tinátiná, kó já wọn kulẹ̀ lọ́sàn-án, kó já wọn kulẹ̀ lóru. Àtúbọ̀tán gbogbo wọn kó má ṣe níwájú mọ́, kó má ṣe lẹ́yìn. Nítorí èyí tó ń jẹ ẹja nínú ibú yìí ó tó. Ìyàwó ọ̀pọ̀ obìnrin, ọ̀pọ̀ sisi ló daṣẹ́wó, oríṣiríṣi là ń wò lórí blind date. Oríṣiríṣi ọmọ náà fi ń ṣe ritual. A dẹ̀ sọ pé a wà nínú ayé. Gbogbo wa náà fi ọ̀nà kan tàbí ọ̀nà méjì lé wa sí oko ẹrú. Gbogbo àwa tá a wà lókè òkun, ẹrú là ń ṣe. O ṣe care ni, ẹrú ló ń ṣe. O ṣe cleaner ni, ẹrú ló ń ṣe. O ṣe security, ẹrú ló ń ṣe. O ṣe doctor ni, ẹrú ló ń ṣe. O ṣe lọ́ọ̀yà ni, ẹrú ló ń ṣe. Kò síṣẹ́ tó ń ṣe nílùú òyìnbó tí ò jẹ́rú, nítorí pé nínú owó ẹ̀, tó bá gba owó ẹ̀, nínú ìdá mẹ́rin nínú owó ẹ̀, ìdá kan nínú ìdá mẹ́rin ó máa lọ fún tax. Gbogbo ohun tó o bá dẹ̀ tuntun rà náà máa yọ VAT, náà máa yọ gbá, náà máa yọ owó àgbálà àgbábọ̀. Tó o bá ṣọ́ra, ò ní lè tún nǹkan kan jọ. Wàá sanwó ilé, wàá sanwó iná, wàá sanwó bus pass, wàá san MOT. Sorry. Wàá sanwó MOT, wàá san insurance. Gbogbo ẹja ńlá tó wá wà nínú ibú tó ń da ibú ilẹ̀ Yorùbá láàmú láti ilẹ̀ Nàìjíríà, Ọlọ́run o, finá ńlá rẹ dá wọn lóhùn lọ́sàn-án, finá ńlá rẹ dá wọn lóhùn lóru, kó má ṣe sí mọ́, àfi tán bá yí ipò padà, tán bá yí èrò inú wọn padà. Òmìnira wọlé dé. Gbogbo ìgbà tí màmá bá pè fún òmìnira, kí gbogbo wa àtonílé àtọ àlejò tá ń pariwo pé ẹ polongo, ẹ polongo, ẹ polongo, ẹ jáde, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹnikẹ́ni nínú yín, èèyàn méjì, èèyàn mẹ́ta, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ má jókòó sórí ìkànnì, ẹ má jókòó sórí íńtánẹ́ẹ̀tì nìkan, ẹ má jókòó kó kàn jẹ́ comment nìkan lẹ́ lọ́kọ síbẹ̀. Lọ́jọ́ kan láàárín ọ̀sẹ̀ kan, bó tiẹ̀ jẹ́ èèyàn méjì lẹ jèrè ọkàn ẹ̀ fórílẹ̀-èdè yín, kò sí nǹkan tó burú jù ńbẹ̀. Nítorí gbogbo wa ní stakeholder, àtọkùnrin àtobìnrin.
Àtọmọdé, àtàgbàlagbà, àtoyún inú, àtìṣẹ́ ìdí, àtẹnitọ́ tí ẹ̀ tí ì bí, gbogbo wa báyìí ni stakeholder. Ó kàn wá. Má ṣe dágunlá. Ó ní nǹkan yìí, nǹkan ẹ, tó o bá lọ sóko, wàá dé bá. Tó o bá lọ sódò, wàá dé bá. Wọ́n dẹ̀ ní tó o bá ń gbọ́ gbégbégbé, tó o bá bá wọn gbé tán, bá lọ jù ú sílẹ̀ lẹ́yìnkùlé ilé ẹ, wàá dẹ̀ nígbà tí mo wà láyé, wọ́n polongo òmìnira ilẹ̀ Yorùbá, òmìnira 2022. Mo fọwọ́ lẹ́rán ni. Mo wà níbi tó yẹ kí n ti bá wọn dáwó, mi ò dáwó. Mo wà níbi tó yẹ kí n bá wọn dá sí, mi ò dá sí. Gbogbo bá ṣe ń ṣe kíní ẹ̀, mo ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Gbogbo bá ṣe ń ṣe, mo ń fà wọ́n sẹ́yìn ni. Èmi ni mo pẹ̀lú ẹni tó ń kọ lẹ́tà aburú. Èmi ni mo pẹ̀lú ẹni tó ń ṣe program aburú. Èmi ni mo pẹ̀lú ẹni tó ń comment aburú káàkiri ilẹ̀. Wàá máa dára ẹ lẹ́bi nínú ọkàn ara ẹ. Ìwọ náà pẹ̀lú àwọn ẹja burúkú tó ń jẹja sanra, nítorí pé o lérò pé o ti wà ní comfort zone. Ìlú òyìnbó tó rí, wọ́n dà wá sóko ẹrú, wọ́n fẹ́ àwọn èèyàn wa da system rú débi pé ẹ̀ ní lè rójú ráyè rí ọ̀rọ̀ ara yín láti lè progress. Gbogbo àwọn dókítà tó da nílẹ̀ yín náà ti fún wọn ní físà pàpàǹdodo pé kó máa bọ̀. Gbogbo àwọn tíṣà tó dáa, òun ló jẹ́ lẹ́nu ọjọ́ ìyọ̀rọ̀ kí àná tún fún wọn ní físà pé kó máa bọ̀ láti kó gbogbo àwọn medical something, kó lè kó gbogbo àwọn graduate yín, kó lè kó wọn kó lórí ilẹ̀, nítorí bí ìṣòro bá dé, ẹ ní lè gbára yín sílẹ̀ lọ́wọ́n, ẹ̀ ní lè láwọn tó wà competent. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ìjọba amúnisìn tó jẹ́ ìjọba Nàìjíríà tí ó jẹ́ pé eléṣù ni wọ́n, àwọn ni àwọn tó dẹ̀ da ọ̀rọ̀ yìí rú. Máa lọ sórí ìkànnì kan sìn, bó bá ṣe lè hùn kó jẹ́ kọ́lọ́ lè fún mi ní fídíò yẹn. Ibì kan ni mo ti rí lẹ́nìí, tó bá ṣe é ṣe tí n bá lè rí play. Ọ̀dà. Tí Ọlọ́run bá jẹ́ kí n rí play ń bì yìí. Àwọn tó kó hílàhílo bá àwọn ọ̀ràn wa, àwa sọ̀rọ̀ ń pa wọn lénìí.
A Fulani man once called me and said, I wake up this morning.
Òun léléyìí o.
Before I meet one Fulani man, how many Igbos did I meet? And I looked at her and said,
Ẹ bá mi ká lọ tẹ́ bá ń gbọ́.
I meet more Igbos than I meet Fulani man. He said, very good. It's okay. Now, in this Jos, can I mention one Fulani settlement that I know? And that thing talked. I said, come to think of it, I don't know any place. I said, okay, if I'm going to this place now, it's a Fulani settlement.
Jos in Plateau State.
But one erroneous thing that, yes, one erroneous thing that people from the south think, they think that everybody in the north is Hausa. Even you today now, if you tell them that you are from Kogi State, they say you are Hausa, whereas you are not. Now, the same person tell me, like in Jos here now, let me tell you, between Terminus and the end of Tafawa Balewa is about 400 meters. That's a road. The whole of the building in that road is owned by
Ẹ jọ̀ọ́, ẹ bá mi listen sí ohun tó ń ṣẹlẹ̀ yẹn o. Ẹ bá mi listen sí o.
Street, The whole of the shop in that street is owned by Igbos. In fact, 70% of the shops in the whole of Terminus is a market, is owned by Igbos. There's a place they call Apata. 95% of residents in Apata, which is the equivalent of almost 20 hectares, is dwelt by Igbos. Rayfield, that's where you have, in fact, the metropolis, the main town where you call the state capital, Jos of Plateau State, 40 to 50% of those dwelling in the main town are Igbos. My question is simple unbiased.
What you are saying, The economic capital of Plateau State The people that make it Is owned by the Igbos.
It's owned by Igbos.
I told you before, offline, I told you I used to travel to Jos. My main customer were in Jos. I used to travel to Jos, and when I had customer there, I used to send goods to them in Plateau State. And when I traveled to Jos, I even thought I'm in the eastern part of Nigeria. It was so much Igbo.
Beautiful.
Every shop you go to, every community you go to is Igbo. And I'm thinking, why is these people not in the political scape of these decision makers in this
Now, there's a point I want to make before I forget. There's a point I want to make before I forget. Now, if you keep crying that you are being marginalized after the Civil War, all tribes have forgotten about the war and are willing to move on. And to the extent that they've opened their land for you to come and occupy. The Igbiras have opened their land to accept the Igbos. Even the Fulanis, as we are talking today, the biggest hotel in Katsina State, I was in Katsina State, the hotel there, I forget the name of that hotel though, but owned by an Igbo man.
It's
You understand me? In Kano, Sabon Gari. The question is, if Igbos are going to other people's land and occupying and spreading, how many tribes are in Igbo land spreading in Igbo land? Please, any Igbo man should call in and tell me a place in Igbo land, in the five Igbo states, where other tribes are spreading.
No, it's not.
Anger is this: your own land, you hold it kakaraka. Igbo land belongs to Igbo, but you are in other people's land spreading. And the same you are crying that you are being marginalized.
And then if you go, because I said, let me just give you a little bit history of myself.
Country people, this is my independent message, speech for my people. So the one you just listened to, it is that same beggar, pepper soup money beggar, is the one talking like this that, you know, in Plateau, where he lives, in the north, that a Fulani man asked him, "Okay, when you wake up in the morning, tell me the people you always see, or from here to social place, to that junction, who you always see on the street, the people you always see." He said it was the Igbos everywhere. All the buildings there, it is the Igbo that occupy everywhere. The Igbo, so listen, my Igbo people, the reason why we are trying so hard to educate you people, not the reasonable Igbos, all these IPOB monkeys who turn obedient, who come here to come out. I need you people here. Come here. You must listen to the voice of reason. You are all stupid people who lack education. This man now, this was when they kicked him out of IPOB. Then he was saying this, saying the truth, they are in everywhere. They are not open. They don't accept people in their land. They are everywhere. Still, they are complaining. This is the world. This is what the late Ahmadu Bello we are talking about. This is what Akintola we are talking about. The old, but these two men, may their soul rest in peace.
Peace.
They were, Ahmadu Bello were the premier in the north. Akintola was the premier in Yoruba land, killed by the same Igbo people who warned their people that safeguard your land. Listen up, I'll tell you the reason why we are talking like this. It is Magnus that is talking now, not me. Magnus, when they kick him out. He is the one now, a few days ago, makes a video and say the Yorubas are tribalistic. He went to somewhere to type something, where they photocopy or type something. You know, he went there, they were all Yorubas in a store, like a store where people work. Four or five people were working there. He were using, because five people working there, insulting the tribe Yoruba. Yoruba is not the one that occupied everywhere. Oh, it to tell you these people what they do, whatever they do for money. Magnus is a criminal. He can say this when they he said this when they kick him out of IPOB. You see double standard here. This was when he was talking to the Igbos. And it is true what he was saying here. It is true. Okay, country people. There is another video of this our brother, George Oyimbe. I want you to listen to.
Imagine what has happened in the hand of Igbos inside this Nigeria. We covered it up.
For example, oh, divide Nigeria, divide Nigeria. Who united Nigeria? Who united Nigeria? Igbo man. Everybody was on their own. Awolowo told you, Nigeria is like oil and water. It cannot miss. Ahmadu Bello told his people, this Nigeria must be viewed as the extension of our forefathers' estate. It cannot be as our family house. But our brother, Dr. Nnamdi Azikiwe, say, no, it is one united, one Nigeria. Now you don't want that united one Nigeria. We talk about, oh, let's do regional government. Who destroyed regional government? Aguiyi Ironsi. Remember Nnamdi Azikiwe is Anambra man. Aguiyi Ironsi is Abia State man. Chukwuma Nzeogwu from Delta or Bendel did what he did. He gave opportunity to Aguiyi Ironsi from Abia to take over the leadership of Nigeria. The first thing he did was to collapse the whole region. Not because he loved Ndigbo, not because he wanted the good of Nigeria. He wanted to control the money from cocoa. He wanted to control the money from groundnut. He wanted to control the money from crude oil. Cocoa from the west, groundnut from the north, crude oil from the south.
South.
He wanted to control all of them because during the regional government, every region controlled their resources. Of course, we have coal in Enugu, so they wanted to control all the money. And he said, yes, as the military general of Nigeria, there is nothing like region again. All the money must come to my table as General Aguiyi Ironsi. And meanwhile, there is blood spilling. The blood of the Yoruba man on the ground, the blood of the Hausa man littered everywhere, even the ocean. No single Igbo man died. He didn't address that issue. He left that issue, allow Hausa to plan very well for the Igbo man what you are suffering today. And Aguiyi Ironsi created our one loving one Nigeria. Today, the same Igbo man is saying, we need the regional, we need the regional, we need the regional. You talk about constitution, amend Nigerian constitution. Who wrote Nigerian constitution? Who was the first Senate president of Nigeria? Igbo man, Anambra, Dr. Nnamdi Azikiwe. Who were the people who were actually able to con Nigerian constitution for Macpherson constitution, Clifford constitution, and other imperialist constitution to be able to metamorphose into your Nigerian constitution? I go and ask Professor Ben Nwabueze, Igbo man from Anambra State. What are we not telling ourselves? All these things were done not carrying the overall interest of the people of Nigeria at heart, or maybe to favor their people, or maybe to enrich themselves. So what are we not seeing? What are we not seeing? You want Biafra. You don't want Nigeria to destroy you after the atrocity of Aguiyi Ironsi. You move for Biafra. You killed your people in the name of Biafra. The weakest point why Biafra failed after 3 years was that the non-Igbo in the southeast then hear when for Ojukwu and an army hand. Then hear when. And you as Igbo man, do you have the boss to go and interview Ogoni man and say, please tell me the truth? What happened during the war? Ogoni man will tell you that during the war, Igbo Ojukwu soldiers were dividing their property. They will be looking at them. And in most cases, they give them gun and push them into the war front just to kill them and collect their property. It happened across the whole of South South. When you hear wounded civilians shouting, they want to take over my place. Ogbemudia told them, you cannot turn Midwestern state to a battleground. He said that to the Nigeria. He said that to Ojukwu. You want to capture us. They didn't tell us. They want to turn our land to battlefield.
Ṣé ń gbọ́?
How would such people survive? The atrocity of this same criminal I'm pointing out to you was why Ambazonia went to Cameroon. Ambazonia were reporting to eastern region of Nigeria. Ambazonia, your Bakassi Peninsula were all Nigeria. Little wonder you have Anglophone and Francophone in Cameroon. All those Anglophone in Cameroon were part of Nigeria, reporting to Enugu State jurisdiction. What did Igbo people do to them? Now, remove this toxic from yourself. You know, some of you say, show your face, show your face. I never want show my face, believe me.
I just need to come out just simple as this.
That is George Onyibe.
Ṣé ń gbọ́?
When you see us, you know, telling these IPOB Igbos who don't want to respect our boundary, these are the reasons. This is what I have been preaching, what I have been telling you. Una man, this video is for you to learn about what happened in the past. The reason why we are reacting this way. The reason why we are telling you, respect the boundary. We love you. We are brothers. We are all brothers, African. We are all brothers and sisters. But what we are saying, respect us. Respect us as a people and respect the boundary. You have no right whatsoever coming to our state and disrespecting the king and disrespecting us. As long as this Nigeria is concerned, saying Nigeria is a fucked up country, nothing is working in Nigeria, things are like this in Nigeria. Igbo man, as Igbo, you have no right whatsoever to even mention the name Benin at all because you people caused the problem. You see how your people, you Igbos, how you were marginalizing the people of the South South. You can't come after 50 years and say you want unity. If you want unity, you first of all apologize to the people of South South for what your people did to them in the past. Ojukwu invaded our land. They were raping our people. They were maltreating, stealing our money. They are still owing us 6 point something million Midwestern money. The money they looted from our bank. Are you aware of this? Are you aware of this?
Ṣé ń gbọ́?
They invaded our people in Warri. They invaded our people in Sapele. They invaded our people in Ikwere land. It is not by force for us to be part of your Biafra. You caused this whole problem in Nigeria. You are the one who organized that 1966 coup and killed the northern politicians for nothing. You kill Ahmadu Bello, the premier in the north, and kill his wife. Why killing his wife? And you went up to Yoruba land and kill Akintola. You are the one crying, crying. And meanwhile, you are the one that put everybody in this problem in Nigeria. You are the ones on social media every day insulting, committing trash. Want to change our history so that you will be the one you were making video, una man, that my people are suffer. Suffer what? The same problem of corruption, mismanagement affecting everybody in our state. I mean, in our country. You are not the only one suffering in Nigeria. The people are suffering in the north. Poor people are also in the north. Almajiris, they are all looking for what to eat. It is the elite. It is the politicians who holds the money.
Ṣé ń gbọ́?
I don't see how Nigeria is favoring me as a Edo man and maltreating you. You have five states, five governors, five allocations. You have over 20 senators representing you, your tribe, Igbo. One, we have one representing me, my tribe. What did you want from us that you come to our state saying you are uniting Igbo? Uniting Igbo to fight war again? Uniting when fire is burning in the southeast. There is fire in the southeast. Terrorism in the southeast. You, if you are IPOB, come out strong and say you are IPOB. Stop deceiving the people. Okay, ladies and gentlemen, there is another video of this guy again. They call Methuselah. I want you to listen.
Ka m kpọọ this number nọ na this letter headed paper ha ejide this nonsense. Chineke mekwere ebere ya aga. Foolish people. Benin, Benin no reach now. Benin no reach now. Benin adịghị ole. Benin no reach now. Benin dị ka they feel like one community in Anambra.
Ẹ̀ bọ́n ṣe wá ṣe nílẹ̀ Yorùbá náà nìyẹn.
What food here is Igbo people. Igbo people food here. Igbo speaking food here. In fact, why will I say Igbo speaking food here? It's our land now. Ndị a mere invade the land na abịa there. No. It's our land. 310 616. Chineke mekwere ebere ịnọrọ na this line.
This one said they are in everywhere in Benin, that our land is theirs. So una me, I hope you are hearing your brother that our land is their own because they are everywhere. They can beat us. They own the land now. They will chase us out. The same thing they will always say in Lagos.
In Lagos.
They are everywhere in Lagos. But when the Yoruba people fall out, when the people who owns the land, they will be crying. "They beat my mama, oh, they beat my mama, oh, they drive us comot for market." He's running his mouth now. Nobody caution him. Nobody talk to him. But when we fall out, no, when we fall out, the day it will set. Every day you come on social media, you be threatening people, allow you to come to their land to do business. Nobody come to your own. You don't accept people. He said it, Magnus said it, but you insulting people. You be threatening people who allow you to come and stay in their land, that you own the land now. So, una man, you see the reason for the, what do you call it? Igbo Unite you are doing. You are in my state, confusing Igbanke people that stay away from Edo State. We don't have Igbo tribe in Edo State, my guy. You look, we are not the troublemaker o. We are the people who don't, your Ojukwu invaded us 1967. And you are using another cunny cunny again. Again, Igbo man. Thank you and God bless.
Here, a Fulani man once called me and said, "If I wake up this morning, before I meet one Fulani man, how many Igbos did I meet?" And I looked at her and said, "Come to think of it, I meet more Igbos than
Ẹ̀yin èèyàn mi, ẹ ní bínú nítorí pé ohun tí mo try láti kí n fi ọ̀rọ̀ tí mo fẹ́ mú jáde mẹ́ kì í ṣe ọ̀rọ̀ tó pọ̀ dọ̀ìndọ̀ìn kan, nítorí pé mo sọ̀rọ̀ pé ẹja lẹja máa ń jẹ sanra.
It's okay."
A ti ń pariwo ọ̀rọ̀ yìí láti ọjọ́ tó ti pẹ́ lórí ọ̀rọ̀ regional government tàbí lórí ọ̀rọ̀ Nàìjíríà pé a kì í ṣe kọ̀ọ̀kan náà, nítorí pé British kó tó fún wa ní independent, wọ́n mọ̀ pé a kì í ṣe kọ̀ọ̀kan náà, náà fi set wa, náà fi fi oníkálukú sí region ẹ̀, làwa fi ń jẹ́ Western Region, táwọn Yíbò pẹ̀lú àwọn ọ̀dà wọn jẹ́ Eastern Region, táwọn Northern jẹ́ Northern Region. Àwọn olè, àwọn àkúràkútà, àwọn crocodile, àwọn shark, a group of the people, wọ́n para wọn jọ, wọ́n kóra wọn jọ, wọ́n di ẹgbẹ́. Wọ́n wá ń dà wá láàmú, wọ́n marginalize wa pé ká má bàa lẹ́nu. Wọ́n dẹ̀ fi ọlọ́pàá, wọ́n fi tọ́ọ̀gì, wọ́n fi army, wọ́n fi DSS, wọ́n fi róra wọn. Nǹkan ẹyọ kan ṣo tó lè gbà wá lẹ̀, tó jẹ́ gbogbo country tó ń gbà jáde nínú ayé, àwọn ọmọ onílùú, àwọn ẹja kéékèèké ibẹ̀ tí ò lẹ́nu náà máa jáde pa ó tó, enough is enough. Mo ń sọ, a lólógun, a níbọn, a lọ́kọ̀, a ládàá, a lọ́bẹ. $1 million la béèrè látijọ́ yìí, tọ́wọ́ wọn ò pé. $1 million yóò dẹ̀ tó nǹkan kan. A dẹ̀ fẹ́ gbòmìnira. Àwọn èèyàn lọ pokùnso. Container nínú century tá a wà yìí, mi ò gbọ́ nílùú òyìnbó kí container máa yẹ̀ lórí mọ́tò, máa pa ẹ̀jẹ̀ èèyàn láró. Gbogbo àwọn ọmọbìnrin làwọn rituals náà ń jí gbé, láwọn ọmọ yahoo yahoo, nítorí 100,000, nítorí 200,000. Àgbálà àgbábọ̀, wọn máa mú wọn, máa drug wọn, wọ́n máa dè wọ́n lọ́wọ́, wọ́n máa wúrọ́ wọn láṣọ pupa. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pọ̀ owó, wọn ò dẹ̀ ní rí help. Gbogbo àyíládẹ lajú sílẹ̀ tá a rí ohun tó ń lọ ní ilẹ̀ wa. Wọ́n dẹ̀ ní ẹnu ẹni la fi ń kọ méje. Kí ló dé tá a ní kọ pé à ṣe mọ́? Àyàfi kí gbogbo wa ká jáde.
Lọ́jọ́ tó bá ti lè pèpè pé òmìnira, total freedom ó dé, tí màmá bá ti lè ní ọ̀la ni o, kí gbogbo àtonílé àtẹlẹ́jù, gbogbo ẹ̀yin ẹja kéékèèké, ẹ jẹ́ kí gbogbo aká kún títì, ẹ jẹ́ ká kún gbòòrò. Ìbájọ́sù kan la fi jìyà yìí, iye oṣù kan tá a máa jẹ yẹn, ó máa mú wa jẹ ìgbádùn ayérayé táwọn ọmọ ọmọ wa máa tún jáde tó máa máa jẹ ìgbádùn. Àwọn àkúràkútà, àwọn shark, àwọn shark, àwọn crocodile, àwọn lion, àwọn fẹ́ máa jẹun lọ, kọ́ máa ìjọ tẹ́bí bá ti ń pa wọn, kọ́ máa pa gbogbo ẹ̀ yẹn, kọ́ máa pa àwọn ẹran kéékèèké, kọ́ pọ̀ òrẹ̀, kọ́ pa àparò, kọ́ pa ikún, kọ́ pa ọ̀yà, kọ́ pa ẹtu, kọ́ pa ìgalà, kọ́ fi jẹun pé kò sẹ́ni tó máa mú wọn. Bẹ́ẹ̀ làwọn olóṣèlú pẹ̀lú àwọn army àtàwọn ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ń ṣe pẹ̀lú wa. Paperwork ti dúró. Gbogbo wa la jọ sign petition tó fi lè rí paperwork ṣe, a dẹ̀ ti declare Yorùbá Nation. Nǹkan ẹyọ̀kan tó kù, total freedom, òmìnira ló kù. Èmi ń sọ tèmi. Tẹ́ ẹ bá jókòó, tẹ́ ń káàkiri, ọ̀dàlẹ̀ ní lágbájá, ẹ jókòó sórí igbá, ẹ jókòó sórí àwo, pálapàla lẹ́ ń ṣe. Èyí tó yẹ pé ká fi strong nínú ilé, divide and rule lájọ ń ṣe láàárín ara wa. Ibo la fẹ́ bá eléyìí dé? Last hope wa dẹ̀ lélẹ́yìí. Wọ́n dẹ̀ ní bójú ò bá tèkó, bójú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ò ní tèkó. Ẹ rántí pé obìnrin níyá wa tó gbé ìrìn àjò yìí dání sìn. Gbogbo ayé ló dẹ̀ ní máa jó lọ, mọ́ ń wò ẹ̀yìn ẹ. Àfi ká ṣe é dáadáa, ká polongo ẹ̀. Eléyìí ò kọ̀rọ̀ tipátipá, kò kọ̀rọ̀ kóyákóyá, kò kọ̀rọ̀ pé ká rush jáde. Wọ́n ní eégún tó kọ́ jó lè wòran gbẹ̀yìn. Ká plan ẹ̀ dáadáa. Ẹnìkan kò rán wa níṣẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá òun ní titi wa, àwa la ní ilẹ̀ Ifẹ̀ ní tilé toko, titi wa ni. A dẹ̀ need láti plan pé ìjọ́ tá a bá ti jáde, ìjọ́ yẹn lópin ẹ̀, ìjọ́ yẹn la fi òpin sí ìrìn àjò yẹn. Gbogbo àwọn kìnìún, ìkookò, ẹja shark tó ń jẹ gbogbo ẹja nínú ibú, tó bá wọnú odò míì, àwọn ẹja kan wà ní South America, kò sí bí èèyàn jábọ́ síbẹ̀, wọ́n máa jẹ láàárín ìṣẹ́jú kan ni. Wọ́n bá bí shark re kó lọ sínú odò yẹn, tó o bá ní jẹ́ tegun-tegun. Ìyẹn ni káwa náà, ẹ jẹ́ ká wá jẹ wọ́n, ẹ jẹ́ á jẹ àwọn ẹja ńláńlá yìí. Tá a bá bẹ, èyí tó gé wọn lẹ́yìn, èyí tó gé wọn dé, èyí tó gé wọn lápá, èyí tó gé wọn lẹ́sẹ̀ nínú wa, tá a bá jáde, ẹ rí i pé gbogbo wọn ló máa gbé pálí wọn náà máa sá jáde nílẹ̀ Nàìjíríà. Díẹ̀ ló kù báyìí, end of SARS ó ti fẹ́ succeed ìjọba Buhari kó tó di pé wọ́n dá ọgbọ́n lóru. Ehun tó dẹ̀ ṣe wá tí nǹkan yẹn ò fi succeed kò ju wípé ẹlẹ́yàmẹ̀yà, tó bá jẹ́ ọmọ Yorùbá nìkan ló jáde fún ìran yẹn, nírú bóyá Yorùbá Nation tá a fẹ́ gbà ń sìn, a ti mọ̀ pé a gbẹ́kẹ̀lé ọmọ Yíbò, a ti mọ̀ pé a gbẹ́kẹ̀lé ọmọ Haúsá, a ti mọ̀ pé a gbẹ́kẹ̀lé àwọn ọmọ South South, láwọn ọmọ Ọ̀jọ́, a ti mọ̀ pé a gbẹ́kẹ̀lé ọmọ Fúlàní. Àwa ara wa tá a gbẹ́kẹ̀lé yìí, lóbìnrin wa àtọkùnrin wa, àwa la ní nǹkan wa, àwa la sign petition 5 million tá a fi cover referendum tó fẹ́ wá fi èrú ṣe. Àwa náà ká wá jáde tilétilé, tọ̀nàtọ̀nà. Ẹ má fi nǹkan yìí dá yìí Onítìrí nìkan. Nǹkan yẹn kan ṣó tá a lè fi borí gbogbo ọ̀rọ̀ yìí, òun ní kí gbogbo wa ká jáde, ká support ìyá yìí níjọ́ tó bá ti ní òmìnira, total freedom dé, ká dẹ̀ gba òmìnira wa kó lọ́wọ́ wọn, kí gbogbo wa ká bàa lè ní ìfọ̀kànbalẹ̀. Tí kú bá tiẹ̀ dé, gbogbo wa á mọ̀ pé àwa náà gbìyànjú fórílẹ̀-èdè wa. Àbọ̀rọ̀ dẹ̀ tó fọ́mọlúwàbí. Gbogbo ẹni tá a bá sọ fún tó bá gbọ́ dédé, ẹni tá a bá dẹ̀ sọ fún tó bá gbẹ̀yìn létí ẹ̀ dédé náà ni. Ìpolongo sí ilẹ̀ Yorùbá, Ibẹ̀ lọ̀tá wà o, ibẹ̀ lọ̀tá wà, ibẹ̀ ni ọ̀tá wà, ibẹ̀ lọ̀tá wà. Gbogbo àwọn tó ń káàkiri orí íńtánẹ́ẹ̀tì ṣe kankan, ta ló mọ̀ yín o? Ta ló mọ̀ kò lóyún lọ́yọ̀ọ́? Tẹ́ ẹ bá fẹ́ ṣọ̀tá, ẹ lọlẹ̀ Yorùbá tó bá lẹ́nu ń bẹ̀, nítorí bẹ́ẹ̀ ni majority èèyàn wà. Ibẹ̀ dẹ̀ láti nídìí ọ̀pọ̀ èèyàn. Ìyá yìí ti gbìyànjú yìí tó lè ṣe o, ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, ohun tí ọkùnrin ò lè ṣe ó ti ṣe. Ṣùgbọ́n ọkọ̀ ẹyọ̀kan tó kù, àwọn ọkùnrin pẹ̀lú gbogbo àwọn obìnrin àti gbogbo ọmọ ilẹ̀ Ifẹ̀, a need láti jáde lọ́jọ́ tó bá ti pé òmìnira, total freedom. A need láti support ká jáde. Kì í ṣọ̀rọ̀ pé máa pọ̀ nìkan, gbogbo lẹ́dí ò lẹ̀ Yorùbá láti nídìí ara wa. Tilé tọ̀nà èmi pẹ̀lú yín á da. Abọ̀rọ̀dẹ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú àdó dídí. Èmi ti wí tèmi o, ṣùgbọ́n tó bá di ìgbà kan, gbogbo ayé ni à Wálé Àlí ń sọ ọ́, àkọ̀rọ̀ ẹ̀kún ni bàbá yìí pariwo, àkọ̀rọ̀ ẹ̀kún ni. Àṣé ó ní ohun tágbẹ̀ tó rí tójú ẹ fi jìn kòtòpò pé ṣe pé àṣetọ́mọdé bá gun orí òrùlé 10, àṣé kò lè rí. Àṣé ó mọ̀rọ̀ tó ń sọ. Ẹ bá lọ jókòó sórí íńtánẹ́ẹ̀tì, tá a jọ ń tọra wa, tá a ṣiṣẹ́ níbi tá a ti nídìí àwọn èèyàn. Ó kù sẹ́mi pẹ̀lú wọ lọ́wọ́. Ọlọ́run á fún gbogbo wa ṣe. Tí ilé tọ̀nà wa ò ní bàjẹ́. Ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọ̀la lọ́jọ́ Thursday, á pàdé nírọ̀lẹ́ ọ̀la again ní aago 8 ìrọ̀lẹ́ ọ̀la. Á dá fún mi, á dá fún ẹ. Ẹ ọjọ́ alẹ́ wa kò ní bàjẹ́. Mo gbà á ní àdúrà. Gbogbo ohun, gbogbo ogun, gbogbo agbára tó bá fẹ́ fi ìpín dá àyànmọ́ àwa àti Ọlọ́run láàrin rú, kọ́lọ́run kó jóná gbogbo òpin ni. Gbogbo òpin, gbogbo agbára, gbogbo òmọ̀ tó bá fẹ́ fi kíni, tó fẹ́ fi ìpín da àyànmọ́ wa rú, kí Ọlọ́run Olódùmarè kó dìde sí, kó dáná sun tilétilé tọ̀nàtọ̀nà pẹ̀lú àṣẹ tọlọ́run Olódùmarè. Mo kí gbogbo yín, ojú rere á wọ ẹnì kọ̀ọ̀kan wa, àánú Ọlọ́run á bá wa gbé. Gbogbo ẹni tí ò tí ì join mi tẹ́lẹ̀ tó wà lórí kínní, ẹ bá mi join, ẹ join mi lórí Wálé Àlè TV lórí YouTube, Ọlọ́fin Yorùbá Media, Ọlọ́fin Yorùbá TV, ẹ join mi. Kò wá ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, a ní ṣubú dànù. Ẹ bá mi share program yẹn, ẹ bá mi love ẹ. Ẹja tẹ́ja ń jẹ sọ́ra yẹn, àwa fúnra la máa fọwọ́ ara wa kọ́ o. Ká dìde, ká ṣiṣẹ́ ní ilẹ̀ Yorùbá. Àgbẹ́kẹ̀lé èèyàn asán ni o. Máa jó lọ, mò ń wù ẹ̀yìn ẹ. Ọmọ ará ayé lé o. Wọ́n ti ṣèyí tó ju yẹn lọ fún Chief MKO Abiola o. Àgbálọ àgbábọ̀, wọ́n padà yọ táyà lẹ́sẹ̀ Chief MKO Abiola. Ńgbà tó dẹ̀ dojúrú, ó kù Chief Abiola nìkan, òun àtìyàwó àti ọmọ àti gbogbo òdílé ẹ̀ lókù àti gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ má tún jẹ́ kí irú ẹ̀ kó tún ré wa. Àgbẹ́kẹ̀lé èèyàn lórí ìjọba àlú asán ni. Àwa ni ká jáde. Gbogbo ìlú tó gbà tí òfin sí ìṣòro, àwọn ọmọ ìlú láwọn ẹja kéékèèké bí àwa báyìí, gbogbo ọmọ ìlú ló máa ń jáde, ló máa ń dìde, ló máa ń gbòògùn wọn kó lọ́wọ́ àwọn alágbára àlú. Adáfẹ́mi pẹ̀lú ẹ, ẹ ṣé, ó dàárọ̀, àbá ayọ̀ pàdé, oorun ayọ̀ la máa sùn, àní sunrun kú, ìṣẹ́gun lójú oorun, ìṣẹ́gun lójú àlá. Ọlọ́run Olódùmarè á ṣẹ́gun fún wa lójú oorun, á ṣẹ́gun fún wa lójú àlá. Àpèpá àránsí àbìlù kò ní jẹ́ tèmi pẹ̀lú ẹ. Ilé òní ìlànà mẹ̀jẹ̀ wa o. Ásídẹ̀ǹtì, jàǹbá rin, jàǹbá ọ̀fà, gbogbo apani elénìní alátakò, wọn ò ní ní kápá nínú ayé mi pẹ̀lú ẹ. Ògo Ọlọ́run tọ́lọ́run ti kọ mọ́ yín nínú ayé, nínú ọ̀run, Ọlọ́run á jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan kó lè vọ̀ví ẹ̀. Kò ní bàjẹ́ fún yín, kò ní yẹ́lẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan yín. Tó bá kù sàtàkẹ́jì sọ́fìn, Olódùmarè á gbé gbogbo yín dìde. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ó dàárọ̀.